Ẹ́kísódù orí 20. Olúwa sì sọ gbogbo ọ̀rọ̀ wọ̀nyí pé, èmi li Olúwa Ọlọ́run rẹ tí ó mú ọ jáde láti ilẹ̀ Íjíbítì, láti oko ẹrú jáde wá. Ìwọ kò gbọdọ̀ lé ọlọ́run mìíràn pẹ̀lú mi. Ìwọ kò gbọdọ̀ ya ère fún ara rẹ, tàbí àwòrán ohun kan tí ń bẹ lókè ọ̀run, tàbí ti ohun kan tí ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀, tàbí ti ohun kan tí ń bẹ nínú omi ní ìsàlẹ̀ ilẹ̀. Ìwọ kò gbọdọ̀ tẹ orí ara rẹ ba fún wọn, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ sìn wọ́n. Nítorí èmi li Olúwa Ọlọ́run rẹ, Ọlọ́run owú ni mí, tí ń bẹ ẹ̀ṣẹ̀ àwọn baba wò lára àwọn ọmọ, láti ìrandíran kẹta àti ẹ̀kẹrin nínú àwọn tí ó kórìíra mi. Èmi a sì máa fi àánú hàn ẹgbẹgbẹ̀rún àwọn tí ó fẹ́ mi, tí wọ́n sì pa òfin mi mọ́. Ìwọ kò gbọdọ̀ pe orúkọ Olúwa Ọlọ́run rẹ lásán, nítorí tí Olúwa kì yóò mú àwọn tí ó pe orúkọ rẹ̀ lásán bí aláìlẹ́ṣẹ̀ lé ọrùn. Rántí ọjọ́ ìsinmi láti yà á sí mímọ́. Ọjọ́ mẹ́fà ni ìwọ ó ṣiṣẹ́ tí ìwọ ó sì ṣe iṣẹ́ rẹ gbogbo. Ṣùgbọ́n ọjọ́ keje li ọjọ́ ìsinmi Olúwa Ọlọ́run rẹ. Nínú rẹ̀ ìwọ kò gbọdọ̀ ṣe iṣẹ́kíṣẹ́ kan, ìwọ àti ọmọ rẹ ọkùnrin, àti ọmọ rẹ obìnrin, àti ọmọ ọ̀dọ̀ rẹ ọkùnrin, àti ọmọ ọ̀dọ̀ rẹ obìnrin, àti ohun ọ̀sìn rẹ, àti àlejò rẹ tí ń bẹ nínú ibodè rẹ. Nítorí ní ijọ́ mẹ́fà ni Olúwa dá ọ̀run òun ayé, òkun àti ohun gbogbo tí ń bẹ nínú wọn, ó sì sinmi ní ijọ́ keje. Nítorí náà ni Olúwa ṣe bù sí ijọ́ keje, ó sì yà á sí mímọ́. Bọ̀wọ̀ fún bàbá òun ìyá rẹ, kí ọjọ́ rẹ kí ó lè pẹ́ ní ilẹ̀ tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ. Ìwọ kò gbọdọ̀ pànìyàn, ìwọ kò gbọdọ̀ ṣe panṣágà, ìwọ kò gbọdọ̀ jalè, ìwọ kò gbọdọ̀ jẹ́rìí èké sí ẹnìkejì rẹ, ìwọ kò gbọdọ̀ ṣojú kòkòrò sí ilé ẹnìkejì rẹ, ìwọ kò gbọdọ̀ ṣojú kòkòrò sí aya ẹnìkejì rẹ, tàbí ọmọ ọ̀dọ̀ rẹ̀ ọkùnrin, tàbí ọmọ ọ̀dọ̀ rẹ̀ obìnrin, akọ màálù rẹ̀, kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀, tàbí ohun gbogbo tí í ṣe ti ẹnìkejì rẹ. Gbogbo àwọn ènìyàn náà sì rí àrá náà àti mọ̀nàmọ́ná náà àti ohun ìpè náà. Wọ́n rí òkè náà ń ṣe èéfín. Nígbà tí àwọn ènìyàn sì rí i, wọ́n ṣí, wọ́n dúró lé òkèèrè réré. Wọ́n sì wí fún Mósè pé, ìwọ máa bá wa sọ̀rọ̀, àwa ó sì gbọ́, ṣùgbọ́n má ṣe jẹ́ kí Ọlọ́run kí ó bá wa sọ̀rọ̀, kí àwa kí ó má bàa kú. Mósè sì wí fún àwọn ènìyàn pé, ẹ má bẹ̀rù, nítorí tí Ọlọ́run wá láti dán yín wò, àti kí ẹ̀rù rẹ̀ kí ó lè máa wà lé ojú yín, kí ẹ̀yin kí ó má ṣe ṣẹ̀. Àwọn ènìyàn sì dúró lé òkèèrè réré. Mósè sì súnmọ́ ibi òkùnkùn ṣíṣú náà níbi tí Ọlọ́run gbé wà. Olúwa sì wí fún Mósè pé, báyìí ni kí ìwọ kí ó wí fún àwọn ọmọ Ísírẹ́lì pé, ẹ̀yin rí bí èmi ti bá yín sọ̀rọ̀ láti ọ̀run wá. Ẹ̀yin kò gbọ́dọ̀ ṣe ọlọ́run mìíràn pẹ̀lú mi. Ẹ̀yin kò gbọ́dọ̀ ṣe ọlọ́run fàdákà tàbí ọlọ́run wúrà fún ara yín. Pẹpẹ erùpẹ̀ ni kí ìwọ ó mọ fún mi. Lórí rẹ̀ ni kí ìwọ kí ó máa rúbọ sísun rẹ àti ẹbọ àlàáfíà rẹ, àgùntàn rẹ àti akọ màálù rẹ. Ní ibi gbogbo tí mo bá gbé fi ìrántí orúkọ mi sí, èmi ó máa tọ̀ ọ́ wá, èmi ó sì máa bùkún fún ọ. Bí ìwọ ó bá sì mọ pẹpẹ òkúta fún mi, ìwọ kò gbọdọ̀ fi òkúta gbígbẹ mọ́ ọ́. Nítorí bí ìwọ bá gbé ohun ọ̀nà rẹ lé orí rẹ̀, ìwọ sọ ọ́ di àìmọ́. Ìwọ kò sì gbọdọ̀ bá àkàsọ̀ gun orí pẹpẹ mi, kí ìhòhò rẹ kí ó má ṣe hàn lórí rẹ̀. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. Bàbá, a dúpẹ́ fún àǹfààní tẹ́ fún wa lónìí láti ka ọ̀rọ̀ yín, ẹ gbà yín wá. Ọlọ́run, a gbàdúrà ní wákàtí ọ̀wọ̀ pé kẹ́ fún wa ní oore ọ̀fẹ́ láti tẹ̀lé gbogbo òfin àti ìlànà yín àti àwọn ọmọ wa láti ìrandíran. Jésù Olúwa wa, àmín. Ó dàbọ̀.